Aláròye máa wí o.
Baálé ilé yìí rugi oyin o, iṣu ló lọ́ọ́ jí wà lóko olóko tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Iwájú onídàájọ́ Michael Bawa ti ilé-ẹjọ́ májísrèétì kan tó wà ní Kafanchan nípínlẹ̀ Kaduna ni wọ́n fojú baálé ilé kan, Ọ̀gbẹ́ni Cletus Gandu, ẹni 40 ọdún bá lórí ẹ̀sùn pé ó lọ sínú oko olóko, ó sì jí iṣu wà níbẹ̀, ó sè é, ó sì jẹ ẹ́. Àwọn sífù dífẹ́ǹsì tí wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ náà tó létí ni wọ́n mú un, tí wọ́n sì wọ́ ọ lọ sílé-ẹjọ́. Ìwà tó hù yìí ni wọ́n lọ lòdì sófin ìpínlẹ̀ náà, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin. Aláròye gbọ́ pé ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù keje ọdún yìí ni ìgbẹ́jọ́ ọ̀hún wáyé. Aṣojú àjọ Civil Defence, Ọ̀gbẹ́ni Marcus Audu, tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ sọ pé, "Olúwa mi, ọjọ́ 15 oṣù keje ọdún yìí ni olùjẹ́jọ́ hùwà láabi ọ̀hún. Ó lọ sínú oko Ọ̀gbẹ́ni Alice Daniel tó wà lágbègbè Zonkwa nípínlẹ̀ Kaduna, ó lọ́ọ́ jí iṣu wà níbẹ̀. Lẹ́yìn tó jí iṣu wà náà tán, ó gbé e lọ sílé rẹ̀, ó sè é, ó sì jẹ gbogbo ẹ̀ tán pátá. Ọ̀gbẹ́ni Daniel tó níṣu ọ̀hún ló wáá fẹjọ́ sùn àjọ Civil Defence lọ́fíìsì wa, tá a sì lọ́ọ́ fọwọ́ òfin mú nílé rẹ̀." Olùpẹ̀jọ́ rọ adájọ́ pé kó ṣe ìdájọ́ olùjẹ́jọ́ gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé òfin ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùjẹ́jọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo òun o. Ó ní nítorí ebi burúkú tó ń pa òun ló mú kí òun lọ jí iṣu náà wà lóko lóko lọ́jọ́ 15 oṣù keje ọdún yìí. Níṣẹ́ ló ń bẹ̀bẹ̀ pàlà pé kí adájọ́ má jẹ́ kí ọ̀rọ̀ òun yọrí sí ẹ̀wọ̀n fóun, nítorí kì í ṣe ìfẹ́ inú òun láti jalè, ṣùgbọ́n ebi tó ń pa òun náà kọjá sísọ, èyí ló mú kí òun hùwà tó lòdì sófin náà. Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ fi olùjẹ́jọ́ pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n kan tó wà nílùú Kàfàǹchà náà. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 6 oṣù kẹjọ ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.